Lọ́wọ́ orúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ yóò fà yín sókè. Lábẹ́ orí ọ̀rọ̀ tí àwọn náà ní ìmúpadàbọ̀ sípò. Hallelujah.
Hallelujah.
Gbójú sókè máa wò mí, ànípẹ́. Àgbàdo àti ànípẹ́ àti ẹ̀nípẹ́ rárá. Amen. Lábẹ́ orí ọ̀rọ̀ tí a ń wò, èyí tí a pè ní ìmúpadàbọ̀sípò. Mo sọ láàárọ̀ àná ipe ohun tí ìmúpadàbọ̀sípò túmọ̀ sí ni pé a jẹ́ pé ohun kankan ti nù nínú ayé ènìyàn èyí tí a dá ènìyàn padà síbẹ̀. Ní àṣálẹ́ àná, mo sọ nǹkan márùn-ún mẹ́fà mo pè é, ṣùgbọ́n márùn-ún mo lè sọ nítorí àkókò. Ìka márùn-ún sí ni ìgbé ẹnikẹ́ni tí ó ní ìrírí ìmúpadàbọ̀sípò, wọ́n gbọ́dọ̀ ṣetán láti gba ìmúṣẹ àtòkè wá. Ìkejì, wọ́n gbọ́dọ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti ayọ̀ ayé. Ìkẹkẹta, fún ẹni tí ó gba ìmúpadàbọ̀sípò yóò jẹ́ láàrin onígbàgbọ́ akọ̀lọ́mọ ìyàtọ̀ sí aláìgbàgbọ́. Ìkẹkẹrin, èyí tí mo fi dúró níbẹ̀ lánàá, iná ni wípé irú ẹni bẹ́ẹ̀ yóò jẹ́ tó ní ìrírí ológun mímọ́. Sí arántí,
Yes.
a ti sùn. Wọ́n ní sí arántí. Ṣé mo tí mo sọ nìyẹn? Aha, máa fi kún lé. Hallelujah. Hallelujah. Ṣé èmi pẹ̀lú mi mú sùúrù sórí ọ̀tá yìí ayọ̀ dé lálẹ́ yìí? Amen. Aha. Sàtìkí àpáàdì lálẹ́ tábì lọ ọ̀tá. Aha. Lórúkọ Jésù Olùgbàlà, ò ní jẹ́ kúrò. A fẹ́ wò irú àwọn tí wọ́n nílò ìmúpadàbọ̀sípò. Kì í ṣe gbogbo ẹni iná ládàá padà sípò rẹ̀. Àwọn olùkọ́ Bíbélì. Bíbélì wípé ọba láàlá, a sì gbé àwọn olùtúmọ̀ àlá. Èyí ló mú wa rántí Joseph. Ibi ẹnìkan ń bẹ nítorí pé àwọn méjì tí ọba tì mọ́lé tí a sì ń gbèrò láti pa wọ́n, wọ́n láàlá. Joseph sì tú àlá wọn fún wọn lóru ọjọ́ yẹn. Nígbà tí ó sì sọ wọ́n nígbà ìwọ tiẹ̀ ikú ni, ìwọ tiẹ̀ ó padà sí ààfin, á sì fi ipò rẹ lé ọ lọ́wọ́ padà. Náà ká sí wọn. Kí ló ṣẹlẹ̀? Àwọn méjèèjì iná ni wọ́n ní ẹ̀tọ́ láti padà sí ibi tí a pè wọ́n sí, ṣùgbọ́n ẹnìkan lẹ́jà padà. Nítorí pé kì í ṣe gbogbo ènìyàn lálẹ́ dá padà sípò yẹn. Ẹni tí ó padà sí ipò rẹ̀ yóò ṣetán láti kíyèsí àwọn nǹkan yìí. Ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run, ṣé ọbẹ̀ jẹ́ nìyẹn láyé?
Yes.
Ó ti fẹ́ déjọba ọ̀run. Adé ló ń kíyèsí nǹkan tí mo fẹ́ sọ yìí. Ohun àkọ́kọ́ ni wípé àwọn tí Ọlọ́run ṣetán láti dá padà bọ̀ sí ipò wọn. Iná ni àwọn ènìyàn wọ̀nyí àwọn tó ní ojú rere àtòkè wá gbà lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n náà wọ́n ṣì lò. Ọlọ́run fún wọn lówó, ó fún wọn lọ́pọ̀ ilé ipò, wọ́n di ọ̀gá, ṣùgbọ́n nítorí agbára tí wọ́n ní níbẹ̀, wọ́n ṣe agbára yìí lò. Ọmọ Ọlọ́run, ohun tí Ọlọ́run fi fún ọ, ipò tá a fi ọ́ sí tó ti ṣì lò. Ìwọ lọkọ ni ọkọ rẹ kọ́kọ́ fẹ́, ìwọ lọ kọ́kọ́ dénú ilé, ọkọ rẹ sì tún fi abẹ́ kọ, ó tún fẹ́ lòmí ìlóyún, ó gbé ìkejì wá sínú ilé, ó sì lo ipò àgbà lórí rẹ̀.
O ti ṣe agbára lò. Ọlọ́run nílò rẹ láti gbé ọ padà. Genesis chapter 6 verse 8. Genesis orí 6 ẹsẹ̀ 8, kí ló sọ níbẹ̀? Yes. Ṣùgbọ́n Nóà rí ojú rere lójú tani o? Gbọ́, ipò tá a fi ọ́ sí ojú rere ní. Bá ṣe sí ojú rere yẹn lò kí ẹ lè gbé ọ padà sí ipò rẹ̀. Ìkejì, ìkẹ́kẹ́jì. Òun ni àwọn ẹni tí ègún àbáwáyé tàbí ègún àjogúnbá nínú ilé wọn, nínú ayé wọn tó sọ wọ́n di amúnisìn. Tí wọ́n di ẹni tí a ti mú sí. Amen. Lọ́nà wo? Number one. Mo gbà ládùúgbà lórúkọ Jésù Olùgbàlà. Agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run yóò jà ọ̀gbà. Sẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ilé lónìí, iná ní ìlú yìí bàjá. Bójú sókè, tẹ́tí sí mi dáadáa. Mo fẹ́ kí o gbọ́ oyè mo bó ṣe máa gbàdúrà. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń jà lónìí, ìkólẹ́rú tí wọ́n ti kó wa lẹ́rú nígbà yẹn, òun ló fa ogun sínú ayé ẹlòmíì. Nínú ìwé Genesis, Ọlọ́run sọ wípé kí Ádámù àti Éfà kí wọ́n máa gbé nínú ọgbà Ídẹ́nì. Wọ́n jẹ tàárọ̀, wọ́n jẹ tọ̀sán, wọ́n jẹ talẹ́ nínú ìrọ̀rùn. Ohun tó bá wù wọ́n ni wọ́n náwó sí, wọ́n sì jẹ. Ṣùgbọ́n kété tí ẹ̀ṣẹ̀ wọlé, àti amúnisìn. Nígbà tí mo bá jókòó tó lọ́wọ́ ẹsẹ̀ Bíbélì yẹn dáadáa, ara mi ó sì máa gbọ̀n. Nítorí pé Ọlọ́run fúnra ara rẹ̀ iná ló kì wá sínú ètò. Kí ló sọ? Ègún mẹ́ta péré náà ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló sì fi kéèkù. Ó ní obìnrin. Ní ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ Èṣù ní ìwọ ní ìgbà ní ó ní obìnrin, ó ní yes, látòní lọ, ọmọ àbímọ, ó lóyún, ó bímọ nínú ìpọ́njú. Ẹ̀yin obìnrin o, ẹ̀yin obìnrin o, bóò ló ṣe rọrùn sí? Níjọ́ náà bóò ló ṣe rọrùn sí? Àfẹ́mi nìkan tọ́lọ́ fi rọ̀ lọ́rùn. Tó bá ti lóyún báyìí, tó bá ti bọ́ sí ní kẹ̀lọ́ ìyàgbẹ́ ní tú ẹ́ mo ti bímọ. Hallelujah. Náà kò sí obìnrin kan tó dé ìkóríta yẹn tí ègún yìí ò ṣẹ lórí rẹ̀. Ó ní nínú ìpọ́njú, iná láti lóyún, ìrọbí ó sì nira, ó sì rí bẹ́ẹ̀. A nílò ìmúpadàbọ̀ sípò. Ó lẹ́yìn ọkùnrin nínú ogun ogun. Iná ẹ̀ máa ṣe ogun ọkùnrin tí ó ṣe làálàá kan ní wọ́n sókè kò tó rí ₦1. Abálájọ lónìí tí wọ́n fi para wọn lé ìgbìmọ̀ aṣòfin. Ó kẹ́ ẹ̀bí màá jẹ ìyàtọ̀ ẹ̀yẹ wọn ìlú àga ní. Táwọn bá ti ní ₦1,000, á gbé láì náírà wá ìlú àga. Ẹni ọba lè rí ìgbà àwọn òpònú àkókò gbé. Amen. Ẹ̀wò mẹ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ẹnikẹ́ni tí ègún àbáwáyé mú tó sọ ní amúnisìn, ó nílò láti jáde. Ìkẹta, nígbà tí a bá nílé ní ká lọ ka Genesis orí 15 ẹsẹ̀ 11 sí 13 nítorí àkókò. Ìkẹta, ìfẹ́kúfẹ̀ẹ́ obìnrin àjèjì. Ó ti mú ọ̀pọ̀lọpọ̀ pàdánù nẹ́sìrì wọn. Hallelujah o. Dábì Ọlọ́run ràn lọ́wọ́ gbọ́ ẹ̀yin obìnrin wọ́n ní ní o, èmi ò mọ̀ bó ṣe rí.
Níbi tí ẹ bá dé lónìí, nítorí ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, ẹ̀ ń sí ojú ara. Bóòlù sì ní kan tó tá ń gbé bíléèdì sí ojú ara tá a fi sí gbẹ́rẹ́. Ibi ọkùnrin kọkùnrin tó bá ti lè gorí ìgbé, ògo rẹ̀ dá, ayé rẹ̀ parẹ́. Gbogbo mo bá béèrè lọ́wọ́ rẹ̀, iná ní ọmọ ṣe. O nílò láti gba ìmúpadàbọ̀ sípò káyé rẹ̀ bá má bàjẹ́ pátápátá.
Ìfẹ́kùfẹ́ wọ́n ti mú kí ọ̀pọ̀lọpọ̀ iṣọ́ ògùn rẹ̀ nù. Ìfẹ́kùfẹ́ ayé.
Bẹ́ẹ̀ ló ní ilé ọtí àwọn ọkùnrin ẹkú sẹ́. Ohun tó mọ̀ ọ́ jẹ náà ni wọ́n fi ń pa ọkú lọ. Èmi ò mọ nǹkan tí ènìyàn ń jẹ tí ó sì fún ẹ ní àlàáfíà tó ti tún jẹ. Àwọn fíìmù kan ní lọ́sàn-án yìí ní ọ̀dọ̀ Rẹ̀bẹ̀ Malolú Bájẹ̀mẹ́. A sì wà ń bẹ̀, wọ́n sá mú gbogbo rẹ̀, wọ́n sì ṣe é, wọ́n tún mú abẹ́rẹ́, wọ́n gún kinní yẹn lábẹ́rẹ́, wọ́n sì tún fà bí igbó ni bí kíni kò yé èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ lónìí kò ṣàdédé bá ara rẹ̀ nínú ogun nítorí ìfẹ́kúfẹ̀ẹ́ ayé.
Ọ̀pọ̀lọpọ̀ lónìí ó bá ara rẹ̀ nínú ẹ̀ nítorí ohun tó wù ú.
Àkókò ti lọ, ẹ jẹ́ ká wo ẹlẹ́ẹ̀kẹrin, ẹ jẹ́ ká wo kankan gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ipò ó ti sọ ẹlòmíì di aninilára. Ipò, ipò. Hallelujah. Ọjọ́ mélòó ló fẹ́ lò láyé? Ẹ́ ọjọ́ mélòó ló fẹ́ lò? Ipò tó wà lónìí, má ṣe agbára lò. Hallelujah. Rántí pé àwọn kan ti wà níbẹ̀ kí wọ́n tó débi. Òwe kan wẹ́ tí wọ́n máa pa, wọ́n ní ọ́fíìsì ní máa ń yà kọ̀wé, ṣọ́ọ̀ṣì ní máa ń yẹ pásítọ̀. Ẹ́ First Baptist Church ní ìta ẹgbẹ́ bí. Àwọn pásítọ̀ ti kọjá bẹ̀ kébi tó débẹ̀. Èmi náà tó ti kọjá bẹ̀, mo ti fi bẹ̀ sílẹ̀, àwọn míì ti wà bẹ̀ báyìí. Àwọn náà tún kúrò lọ́jọ́ kan, ẹlòmíì ò tún gbà. Ṣọ́ọ̀ṣì yìí kú. Àwọn tó wà níbẹ̀ yìí kú. Ògo ni fún Ọlọ́run, gbogbo ìgbà tí mo lò níbẹ̀ yẹn, bóyá èèyàn mẹ́rin sí márùn-ún náà ló kú lọ́sàn-án tí mo fi kúrò. Ẹni àkọ́kọ́, 2004, ṣé Alice kan ni wọ́n jẹ́ ní Esther Máyẹ̀, ìyàwó bàbá Máyẹ̀, ìyá Ṣẹ́gun. Òun lẹ́ni àkọ́kọ́. Gbogbo wọn pátá, ènìyàn méjì ló jẹ́ ọ̀dọ́. Ọ̀dọ́ náà sì ní kìí ṣe ọ̀dọ́ bẹ́ẹ̀, àwọn náà ti dàgbà díẹ̀. Àfẹ́ẹ̀ra kí mo ní kí wọ́n jẹ́ náà, ìyá jọmọ. Àfẹ́ẹ̀ra àti bàbá Noah, àwọn tó jẹ́ ẹni tó kéré ní àwọn yòókù dàgbà. Lónìí, ìtàn ti gbé e wípé wọ́n ti kọjá lọ.
Gbogbo ipò tí Ọlọ́run bá fi ọ́ sí, rárá lọ. Má jẹ́ kí ipò gba ògo Ọlọ́run nínú ayé rẹ̀. Má jẹ́ kí ipò jẹ́ kó sọ ìjọba ọ̀run nù. Ó nílò ìmúpadàbọ̀sípò láti padà sí ìpìlẹ̀. Láti padà sí ìpìlẹ̀. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, wọ́n ti Ọlọ́run gbé lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wá ní wípé.
Ẹ jẹ́ ká kíyè sára, ká sì mọ kí ni kẹta ń ṣe. Jẹ́ kí n fi lè dá dúró níbí. Ẹlẹ́kẹrin, ká dúró níbẹ̀.
Hallelujah o. Mo gbà ládùúrà ní àṣálẹ́ yìí, ohunkóhun tí ayé lè lò láti má jẹ́ kó padà sí ipò rẹ lọ́dún ní, ọ̀run palẹ̀ wọn mọ́.
Àwọn tó tún nílò ìmúpadàbọ̀sípò, àwọn ní àwọn ẹni tí ń fi orúkọ Ọlọ́run bojú, tí wọ́n sì ní àjọpín pẹ̀lú ayé. Àwọn tó mú orúkọ Ọlọ́run, tí wọ́n pè wọ́n ní ọmọ Ọlọ́run, tí wọ́n gbé Bíbélì dání, ṣùgbọ́n Bíbélì yóò wọnú ayé wọn.
Wọ́n nílò ìmúpadàbọ̀ sípò. Hallelujah.